Mo ní Zazu.
Èmi wá ní kò gbé bọ́dì ẹ̀.
Mo ní ọmọ wẹ́tùlú àwọn sùn. Ìwà Mo ní wọ́n gbọ́ káàdì nílùú àwọn àjọ̀nù.
Bọ́lá ṣiṣẹ́, bọ́lá ṣiṣẹ́.
Ìwọ ní ta ni wọ́n jẹ́? Wọ́n ké tó wọlé. Ó yà
Ẹlẹ́mọ̀ṣọ́ wọn gbọ́dọ̀ ìṣẹ̀jẹ̀ mi. Èmi ẹlẹ́mọ̀ṣọ́. Èmi ẹlẹ́mọ̀ṣọ́.
Ọmọ lókun ọmọ ní jẹ́.
Mo lọ jáde ní
Ọmọ lókun ọmọ ní jẹ́.
Ìjẹ̀bú. Olóòtú jáso tó.
Kétékè.
Ó fẹ́ rí ṣọ̀kí.
Kéréke.
Wọ́n wá fi hàn ẹ́ sọ pé gbẹ́sẹ̀ ló láyé. Wọ́n lẹ́gẹ́, wọ́n lẹ́gẹ́, wọ́n lẹ́gẹ́, like this, wọ́n lẹ́gẹ́.
Orí àwo ti
Aliu owó dà wọ́n wọ́n fún náà.
Ẹ̀mí lẹ́kún tàjòdè lórí.
Bí mo bá ń ra Àfọ̀njá o, nílé Adébáyọ̀ o, ó lójú ẹni tó lè lọ. Nílẹ̀ wí, ó lójú ẹni tó lè lọ. Ó lójú ẹni tó lè lọ. Bí mo bá ń ra Àfọ̀njá o, nílé Adébáyọ̀ o, ó lójú ẹni tó lè lọ. Ẹgbẹ̀rin ó lójú ẹni tó lè lọ. Ó lójú ẹni tó lè lọ. Ó lójú ẹni tó lè lọ. Bí mo bá ra Àfọ̀njá o, nílé Adébáyọ̀ o, ó lójú ẹni tó lè lọ. Àjànàkú ẹyẹ bímọ kọ́ yàrá ọmọ tí ẹyẹ bá bí ẹyẹ níjọ. Fẹ́mi Adébáyọ̀ ọ̀sẹ̀ tó gbókọ̀ bàbá rẹ̀ ṣe. Ògúndàgbẹ̀dẹ olórí olè lóko àgẹ̀sùnkọ́lọ́ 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 olè kékèké wọ́n fi kalẹ̀ lọ́pọ̀ ọba wọn ni. Ògúndàgbẹ̀dẹ Ògúndàgbẹ̀dẹ ajagungbẹ̀dẹ ó kéré onílé onílé ọ̀gbọ́dọ̀ pé bábá gbẹ̀kú lé wọlé.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.